So I'm going to call my grandma and tell her about my 1 million followers. Hold on. Hello, mama.
Káàtì mọ̀mí.
Ikú ọjọ́ mẹ́ta, mo kí wẹ̀yìn wí mo ti wọ 1 million followers lórí Instagram.
Ó ti wí.
Mo ti wọ 1 million followers lórí Instagram.
Bẹ́ẹ̀ gam. Káyìn pé bá káyìn jẹ́ bá.
Instagram. Ìmọ̀ Instagram.
Ẹ bẹ ṣe kíní fọláfọlá kan mú jẹ búrẹ́dì ni.
Ah, láì ṣe bọ́tà ìwọ ni búrẹ́dì. Instagram kẹ́ ń post picture sí ayélujára.
Wọ́n kó 1 million kọ́ orí èyí bí mo ṣe rí.
Wọ́n kó 1 million kò mí. Ọ̀nìyàn 1 million ẹ̀ tẹ̀lé mi lórí Instagram.
Kélé tó bá ha ha pa ọ́. Kàn bí mo ṣe kàn án.
Àwọn bí mo ṣe nǹkan kan kò wọ́n ọkọ̀ tẹ̀lé mi rí ọ̀nìyàn gidi ni I'm gonna call you back, please.
Kò ti rí.
I'll call you back.
Iṣẹ́ yìí ni.
It's me.
Ìbùkún mi. Ṣé ìwọ lè sọ̀rọ̀?